الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله رب العالمين، حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على مبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Lẹ́yìn ìgbà tí a fi ọba adẹ́dá, a fi wá olùṣọ́ níbi aburú àṣetán, ẹni tí ọba adẹ́dá tó ti lé jìnnà nínú ìkẹ́ tí ò ní padà wábẹ̀ láyéláyé. Ọba yìí náà ni a fi wá àṣọ nípa aburú rẹ̀, kí Ọlọ́run ọba wò kó má jẹ́ ó ráyè lára ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a wá fi ọpẹ́ fún Ọlọ́run ọba látàrí oore tí ó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àkọ́kọ́ náà, oore tí Ọlọ́run ọba máa ṣe fún ẹ̀dá, òun náà ni ni'matul àáfíà, òun náà ni oore àlàáfíà tá a jí, tá a bára wa láyè tí ó yẹ ká ti bára wa. Eléyìí nìna inú oore ńlá ni. Bákan náà, bẹ́ẹ̀ bá tún bára rẹ̀ ní àyè tó yẹ kó bára rẹ̀, tó bá tún padà ríra rẹ̀ nínú Islam, orí gbáǹkọ́gbìn ni. Ọba tí ó wá kádàrá wípé èmi àti ẹ̀yin tá à ń wọra wa, tá a sì ń gbọ́ra wa wípé a máa bẹnu Islam, orí ńlá ni. Kí ọba adẹ́dàá kó má jẹ́ àrí àpadà sí ibú. Lẹ́yìn náà, wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba adẹ́dàá tó lò ní onísábàbí ẹnì kọ̀ọ̀kan wa tá a fi ń mọ̀nà díẹ̀díẹ̀ báyìí, kí ọba adẹ́dàá kó ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn sọ̀hábà tí wọ́n bá nábì lò gbà, tí wọ́n gbìyànjú, tí wọ́n sì ní àgbọ́yé ẹ̀sìn, lọ́jọ́ pé orí pa wọn náà ni àwa náà ń tọ̀ lónìí. Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn sọ̀hábà yìí àti gbogbo àwọn aráalé ànábì, àwa náà tí a gbà fún, tá a rìn lórí ìlànà àwọn sọ̀hábà yìí. Ọlọ́run má yọ wálẹ̀ láìkẹ́. Àkọ́kọ́, akíra wa gbogbo àyíkáyè tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ti ń bẹ, tá a ti ń gbọ́ra wa, iléeṣẹ́ wa Sunna TV. Ìkẹ́ Ọlọ́run ọba, àlàáfíà Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run kí ó máa bẹ́ nìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, àwa kí gbogbo àwọn ẹni tí Ọlọ́run ọba lò lóní sábàbí tá a fi rí díẹ̀ díẹ̀ kọ́ nínú mà. Ọlọ́run ọba wò bá wa kún ẹnì kọ̀ọ̀kan wọn, àwọn èyí tí bá ń bẹ láyé nù wọn, Ọlọ́run bá wò bá wa ṣèké ayé àti ìgé ayé fún wọn. Àwọn èyí tí wọ́n ti papòdà, Ọlọ́run bá wa yááfì wọn. Ọlọ́run jẹ́ kí iwájú tí wọ́n dojúkọ, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tí wọ́n fi ń lẹ̀, Ọlọ́run má bàá jẹ́. Akọ́mẹ́ àwa tọrọ fún àwọn mùsùlùmí wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Iṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n gbé dání, àlàáfíà téèyàn fi ń ṣe àtàrísìkí, Ọlọ́run bá ọba wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Ọlá àìpé méjì Ọlọ́run ọba. Ní báyìí, àwọn òbí kan náà ni wọ́n bí àwa náà tí atara wọn jáde. Ọlọ́run ọba ò, èyí tí ń bẹ láyé nù wọn, Ọlọ́run ọba ò bá wa ṣàlékún ìkẹ́ rẹ̀ láyé, bá wa ṣàlékún àlàáfíà wọn. Èyí tó ti papòdà, Ọlọ́run bá wa yááfì wọn. Tó bá ń bẹ nù kẹ́, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn. Tó bá kù díẹ̀ kí á tó, Kọ́lọ́n kó wọlá agbára rẹ̀, kó sì wọlá ìwọ̀nba èyí táwọn náà fi lẹ̀ tí ó máa jẹ́ oore fún wọn, ọlọ́ba wa yá fi wọn wọlá àìpé méjì ọlọ́wọ́n bá. Èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa tá a bára wa sọ lónìí, òun náà nípa fadli yawmil Eid. Ọlá òní ń bẹ fún ọjọ́ ọdún, ọjọ́ ọdún léyà, ọlá òní ń bẹ fún nínú Islam. Islam ṣe gbogbo nǹkan létò. Àwọn àsìkò kọ̀ọ̀kan tá à ń lò ní Islam, Ànábì ṣàlàyé ọlá tí ń bẹ fún ọ̀kọ̀ọ̀kan wọn nínú ẹ̀sìn. Idan ọjọ́ ọdún àwa mùsùlùmí tá a mọ̀ sí ọjọ́ ọdún léyà, ọjọ́ tí a máa ń dúbò ẹran, ọlá òní bẹ fún ọjọ́ yìí tó ń pẹ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí à ń sọdún ni, ẹlòmínà ó máa yọ àyẹ̀kẹ́ wọdún ó bá aláìfín tí a bá ń kíra wa bẹ́ẹ̀. Lakin ọjọ́ yẹn ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ yẹn tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn ọlá kan bẹ fún ọjọ́ yìí lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn ọlá wo ní bẹ fún. Gbogbo wa tá a jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ nímọ̀ nípa àwọn nǹkan yìí, nítorí pé Islam dinul ilm, ẹ̀sìn mani, èèyàn gbọ́dọ̀ wá mà nípa ẹ̀sìn. Gbogbo ìmọ̀ téèyàn bá mọ̀ nípa ẹ̀sìn yìí, òun náà ni ó máa jẹ́ àlàáfíà fún ẹni tọ̀hún níbi ìṣẹ̀sìn náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọláwo ní ń bẹ fún? Kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni Ànábì sọ nípa ọjọ́ ọdún? Ǹjẹ́ ayé Al-Qur'an ó wá nípa ọjọ́ yìí? Kí ni àwọn sọ̀hábà, kí ni wọ́n sọ nípa ọjọ́ yìí? Kí ni àwọn ẹni tí Ọlọ́run bá gbé ìmọ̀ fún nínú ẹ̀sìn, àwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà tí a mọ̀ sí àwọn tábìín àtàwọn àtibá tábìín àtàwọn ẹni tí wọ́n tún padà tẹ̀lé orípa tiwọn, kí ni wọ́n sọ nípa ọjọ́ ọdún? Tí a bá lọ ibi fọ́dìlù yawmil Eid, ọláwo ní bẹ fún ọjọ́ ọdún, yaani Eidul Adha, ọjọ́ tí a máa ń dúbò ẹran. Nígbà táwọn afáàfẹ́ ṣàlàyé fún wa, kí a kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni Ànábì pè wá sákèsí nípa ọjọ́ ọdún? Láti ọ̀dọ̀ Abi Daud inú súnáni rẹ̀, ó jẹ́ àmọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qal inna a'zama al-ayyami inda Allahi yawma an-nahar. Ànábì ní dájúdájú ọjọ́ tó fi tóbi jù, ọjọ́ tó bùkátà tá a bùkátà láti rí oore gbà lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ tó kàǹkà lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ni yawma nahar, ọjọ́ tí a máa ń pa ẹran, ọjọ́ tí a máa ń dúbò ẹran. Ànábì ní a'zamul ayyami indallah, òun náà ni ọjọ́ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ni ọjọ́ ọdún. Lẹ́yìn náà Ànábì ní thumma yawmul qarr, lẹ́yìn náà òun náà ni ọjọ́ tí a máa ń dúró ìlú Mínà lẹ́yìn ọjọ́ ọdún, òun náà ni ayamu tashrik, àwọn ọjọ́ mẹ́ta tí ń bẹ lẹ́yìn ọdún. So Ànábì ní àwọn ọjọ́ tó ní oore jù nìyẹn, tó yẹ sí pé mùsùlùmí a máa gbìyànjú láti máa ṣe àwọn azikar láti súnmọ́ Ọlọ́run ọba níbi oore Ọlọ́run ọba. Òun náà ni huwa al-yawm al-hadi ashara, òun náà ni ọjọ́ kọkànlá Zulhijjah nínú oṣù tá à ń bẹ yìí. Bákan náà àwọn àfọwà ní wàkìlà yawmu Arafa afdal minhu, wọ́n wá ní ọjọ́ Àràfà ó ní ọlá ju ọjọ́ ọdún lọ. Apá kan àwọn àfa sọ bẹ́ẹ̀. Kí ló fà á? Wọ́n wá ní li'anna siyamahu, àwẹ̀ tí a máa ń gbà ní ọjọ́ Àràfà yẹn, yukaffiru sanatayn, a máa ka ẹ̀ṣẹ̀ ọdún méjì fẹ́yàn. Ẹ̀rí nísìnyí, bẹ́yàn bá gbààwẹ̀ ọjọ́ Àràfà, ọjà sí pé ọdún kù ọ̀la. Bẹ́yàn bá gbààwẹ̀ ọjọ́ yẹn, àwẹ̀ yẹn máa ń ka ẹ̀ṣẹ̀ ọdún méjì fún mùsùlùmí. Bákan náà, wa ma min yawmin yu'taqu Allah bihi fa aqsir minhu fi al-azkar. So àwọn afáwa ní ọjọ́ kẹjọ jásí pé Ọlọ́run máa ń yọ okùn ẹrú kúrò lọ́rùn ẹrú ni. Ọlọ́run máa ń yọ okùn kúrò lọ́rùn ẹrú, yu'taqu Allahu fihi riqab. Gbogbo ẹni jásí wípé ẹrú ni, Ní ọjọ́ yìí, Ọlọ́run máa ń yọ ọkọ̀ ẹrú kúrò lọ́rùn fún un náà ní ọjọ́ Àràfá. Bákan náà, tó bá wá rí bẹ́ẹ̀ o, àwọn àfáà ní fa akthiru mina zikri, kéèyàn máa ṣe àsìkárù tó pọ̀ ní ọjọ́ yìí, ọdún kù ọ̀la àti ọjọ́ ọdún. Kí ló fà ní wípé li'annahu subhanahu wa ta'ala, wípé Ọlọ́run ọba àlékè ọlá a máa súnmọ́ ẹrú, yadnu fihi min ibadihi, Ọlọ́run bá máa ń súnmọ́ ẹrú rẹ̀ ní ọjọ́ yìí, ọjọ́ ọdún kọ̀la àti ọjọ́ ọdún. Summa yubaha al-malaika bi ahli mawqif, Ọlọ́run bá yóò máa sọ fún àwọn màláìka wípé àwọn ẹrú sì mi tẹ́ ń wò yìí, inú àwọn ẹni tí Ọlọ́run bá kàkú ni, àwọn ẹrú sì rẹ ni tí wọ́n ń ṣe ìbáàdà. Ọlọ́run máa fi wá yangàn fún àwọn màláìka pé ẹ̀yin màláìka, ẹ̀rẹ́ àwọn ẹrú sì mi Ọlọ́run ọba ọbí wọn ṣe ń ṣe ìbáàdà. Lẹni tó bá mọ pàtàkì ọjọ́ ọdún àti ọjọ́ Àràfá. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lónìí a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Nígbà tí Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ sọ nípa ọjọ́ yìí, tí a bá wọnú Suratul Fajr, Ọlọ́run fẹ́ pè wá sákìyèsí mbẹ́. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wal fajr wa layalil ashr. Ọlọ́run bá ní òun fi àsìkò alfajari òun fi búra. Ọlọ́run bá fi àwọn àkíkò kan fi búra, àbínú nǹkan tó dá tọ́lọ́run bá fi búra, kò ní fi búra lásán àyàfi li'adhamihi, ọlá wípé nǹkan yìí ó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ní, wal-fadlihi, àti wípé nǹkan yìí ní ọlá tó pọ̀. Ọlọ́run bá ní wal-fajr, àsìkò tí a máa ń kí alfajari ní, tí alfajari ní máa ń jáde, Ọlọ́run bá lòun fi búra. Walayalil ashr, àtàwọn ọjọ́ mẹ́wàá kan, òun fi àwọn ọjọ́ yìí òun fi búra. Nígbà tí àwọn àgbà tí Ọlọ́run bá yọ̀ǹda Al-Qur'ani fún, tí wọ́n nímọ̀ nípa tafsir kátó Al-Qur'ani nínú àwọn sọ̀hábà, nígbà tí wọ́n fẹ́ ṣàlàyé walayalil ashr, àwọn ọjọ́ mẹ́wàá tí Ọlọ́run bá fi búra yìí, Ibn Abbas wa Ibn Zubayr wa Mujahid, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni, nígbà tí wọ́n fẹ́ sọ, wọ́n jẹ́ àmọ̀ wípé al-muradu biha ashru zilhijja, nǹkan tí Ọlọ́run bá gbà lérò nípa ọjọ́ mẹ́wàá tó fi búra ni, òun náà ni ọjọ́ mẹ́wàá tí ń bẹ nú oṣù zilhijja, mẹ́wàá àkọ́kọ́ ni, òun náà ni Ọlọ́run fi búra. Ìlànà gbogbo ẹni tí oṣù zilhijja bá bá láyé, ọjọ́ àkọ́kọ́ fi wá di ọjọ́ ọdún, ọjọ́ kẹwàá, Ọlọ́run bá fi àwọn ọjọ́ mẹ́wàá yìí fi búra, ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ ní oṣù zilhijja. Ó wá yẹ sí pé mẹ́wàá mẹ́wàá tí Ọlọ́run bá mí níbẹ̀, ó wá ń ṣe déédéé ọjọ́ ọdún tí a máa ń dúbò ẹran. Ọlọ́run bá ní òun fi àwọn ọjọ́ mẹ́wàá yìí fi búra. Àwọn ẹni tí wọ́n ṣàlàyé fún wa nípa ọjọ́ yìí, àwọn àgbà, àwọn ẹni tí wọ́n ń tọ́ Al-Qur'an lásìkò ayé ànábì ni wọ́n, wọ́n sì tọ́ Al-Qur'an pẹ̀lú ìfẹ́ ẹnu. Ìdán ọjọ́ mẹ́wàá yìí, ọjọ́ kẹwàá náà ní í ṣe déédéé ọjọ́ tí a máa ń pa ẹran ọdún. Ọlọ́run bá lòun fi búra. Ó wá nú ẹgbàá wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ibn Abbas tó gbà lọ́dọ̀ anabi radiyallahu anhuma qal qala rasulullahi sallallahu alayhi wa sallam ma min ayamil amal salih fihinna ahabbu ila Allah min hazihi al-ayyam al-ashra. Ànábì ní ọjọ́ tí ẹ̀yin ó ṣiṣẹ́ olóore tí Ọlọ́run bá fi máa ń nífẹ̀ẹ́ sí jù, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ olóore ń bẹ̀, Ọlọ́run bá máa kà á kún, Ọlọ́run bá máa sẹ̀yàn lẹ́san tó péye, Ọlọ́run bá máa gbaṣẹ́ lọ́dọ̀ ẹ̀dá. Nínú àwọn iṣẹ́ olóore téèyàn bá wá ṣe ní òun ọjọ́ yìí tí Ọlọ́run bá sì nífẹ̀ẹ́ sí jù, òun náà ni min hazihil ayyamil ashra, òun náà ni ọjọ́ mẹ́wàá tí ń bẹ nínú oṣù Zilhijjah. Nígbà tí oṣù yìí bá ti lé, ọjọ́ àkọ́kọ́ nìyẹn, títí fi wá di ọjọ́ ọdún. Ìdánì Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí ọjọ́ mẹ́wàá yìí nínú oṣù Zilhijjah. Qalu, àwọn sọ̀hábà anabi wọ́n wá ń bi anabi wípé wàlá jihadu fi sabilillah. Ah, kódà téèyàn bá wá jagun sójú náà Ọlọ́run ọba tí kìí ṣe ọjọ́ mẹ́wàá yìí ńkọ́, ǹjẹ́ èèyàn ò lè gbalada téèyàn ó gbà ní ọjọ́ mẹ́wàá yìí?
Wọ́n bi Ànábì wa Muhammad bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, Ànábì ní wala jihadu fi sabilillah, kò sí ogun kan téèyàn ó jà náwọn àsìkò kan tí kìí ṣe àsìkò ọjọ́ 10 yìí tí ó lè gbalada téèyàn ó gbà ní ọjọ́ 10 yìí. Ànábì ní wala jihadu fi sabilillah, kò sí ogun téèyàn ó jà, kò sí bó ṣe jagun náà tó lè gbalada tí wọ́n ó gbà nínú 10 àkọ́kọ́ Zulhijjah. Ọwọ́ láti ń bẹ fún àwa mùsùlùmí. Ẹ wo àwọn oore tá a máa bá pàdé àwọn ọjọ́ yìí. Ẹ̀yàn máa ń profite occasion láti fi bá ọba adẹ́dà sọ̀rọ̀. Ẹ̀yàn á profite occasion láti sọ fún ọba adẹ́dà wípé ìgbésí ayé tí mò ń lò yóò dáa, ìrẹ́ náà ló lè túnṣe, bá mi túnṣe. Àwọn ọmọ mi, mò ń fẹ́ kí wọ́n jẹ́yàn láyé. Inú àwọn ọjọ́ 10 yìí, kéèyàn ó bẹ Ọlọ́run. Àwọn nǹkan tá a máa ṣe ní àwọn ọjọ́ 10 yìí, á padà ṣàlàyé rẹ̀ fúnra wa. Inú àwọn ọjọ́ 10 yìí náà, inú rẹ̀ náà ni ọjọ́ ọdún bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà ní wàlá jihadu fi sabilillah. Anábì ní wàlá jihadu fi sabilillah, pé kò sí ogun kan tá a jà lẹ́yìn àwọn ọjọ́ yìí tó lè ṣe déédéé ládàá tá a gbà ní ọjọ́ yìí. Illa rajulun, anábì wa ní àyàfi arákùnrin kan, kharaja bi nafsihi, ó jáde, ó gbé ẹ̀mí ara rẹ̀ kalẹ̀, wa malihi, àti gbogbo owó tí ń bẹ lé lọ́dọ̀ rẹ̀. Kó jẹ́ ẹnìkan tó ní owó, ó gbé ẹ̀mí ara rẹ̀ kalẹ̀ àti gbogbo owó tó nílé, ó gbé kalẹ̀ sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Falam yarja min dhalika bi shay'in, tí ẹni tọ̀hún ó sì padà wálé, ẹ̀mí rẹ̀ tán sójú ọ̀nà Ọlọ́run, gbogbo owó tó ní ó tán sójú ọ̀nà Ọlọ́run Ọba, òun nìkan ló lè gbalada ọjọ́ 10 àkọ́kọ́ ní oṣù Zulhijjah. Ẹ̀wọ́n láti ń bẹ fún ọjọ́ yìí. Ọjọ́ 10 àkọ́kọ́ ní ọjọ́ kẹwàá, ó wá ń ṣe déédéé ọjọ́ ọdún, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa á máa bẹ Ọlọ́run, á máa ṣe àsìkáà, á máa sáde Ọlọ́run Ọba, á máa bẹ lórí oore tó já sí pé a ti ń létí pé tí ò ti kàn wá lọ́wọ́. Àwọn ọjọ́ yìí náà lẹ́yìn ó profit occasion. Ànábì ní kò wá sí ládàtàrí lẹ́yìn ọjọ́ yìí. Tí a bá ti kó nu oṣù Zulhijjah yìí, 10 yìí, tí a bá ti kó nu rẹ̀, kò wá sí iṣẹ́ olóore kan tá a ṣe tó lè bá ládàtà gbà ní ọjọ́ yìí. Kí làwọn nǹkan tá a máa ṣe mẹ́ tá a fi máa gba ládàá? Àwọn iṣẹ́ olóore la máa ṣe. Ṣé nọ́mbà túláàsì ni wípé ká máa náwó ni pé tá a bá ti náwó àti ń gbalada? Rárá o. Kí làwọn nǹkan tá a máa ṣe? Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá nínú ẹgbà wa hadith Anabi wa Muhammad tí Ibn Umar radiyallahu anhuma tóun náà gbà lọ́dọ̀ anabi. Qal, ó sọ báyìí: ma min ayyami a'zam inda Allahi subhanahu wa ta'ala wala ahabbu ilayhi al-amalu fihinna min hadhihi al-ayyami al-ashr, fa'akthiru fihinna min at-tahlil wat-takbir wat-tahmid. So Ibn Abbas ní àwọn ọjọ́ tó fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọjọ́ tí Ọlọ́run ọba ó pàtàkì rẹ̀ fún ẹ̀dá, tó já sí wípé kò síṣẹ́ olóore kan tá a ṣe ń bẹ̀ tí ó ní láadáa ju ọjọ́ yìí lọ. Àwọn ọjọ́ míì tá a bá ṣiṣẹ́ olóore, a lè gbalada tá a gbà nú àwọn ọjọ́ 10 yìí. Ànábì ní àwọn ọjọ́ 10 yìí, bẹ́ẹ̀ yẹn bá ṣiṣẹ́ àwọn olóore kan bẹ́ẹ̀, yóò gbalada. Ànábì ní fa akthiru fihinna, àwọn nǹkan tẹ́ pọ̀ tẹ́ máa ṣe jù ní ọjọ́ yìí, tẹ́ kúndùn rẹ̀, tẹ́ máa para rẹ̀, tẹ́ máa ṣe, òun náà ní atahlil. Ẹ máa ṣe gbólóhùn la ilaha illallah. Ànábì ní ẹ gbìyànjú kẹ́ máa ṣe gbólóhùn yìí tó pọ̀ jù ní àwọn ọjọ́ 10 yìí láti ìgbà tí a bá ti wọnú oṣù Zulhijjah. Ẹ̀rí nísìnyí, ẹ máa gbìyànjú ẹ máa wí gbólóhùn yìí. Lẹ́yìn náà, wà takbir, Allahu akbar, ẹ máa wí gbólóhùn yìí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá ń wí eléyìí náà ni ó jẹ́ sábàbí tẹ́ fi ṣe kòńgẹ́ ọlá tí ń bẹ fún àwọn ọjọ́ 10 yìí. Ẹ wo nǹkan, gbólóhùn la ilaha illallah kò náà wá nìkan ká máa wí lẹ́nu ni, àti gbólóhùn Allahu akbar á máa wí lẹ́nu ni. Lẹ́yìn náà, Ànábì ní bákan náà wà tahmida, ẹ̀yọ́ máa ṣe alhamdulillah, alhamdulillah, á máa dúpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ń wí gbólóhùn yìí, Ànábì ní gbólóhùn yìí ni kéèyàn ó pọ̀ jù, kéèyàn máa wí. Bẹ́ẹ̀ yẹn bá ti ń wí, wọ́n máa san lẹ́san ọlá tí ń bẹ fún 10 àkọ́kọ́ ni. Eléyìí ni oore ńlá fún ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí. Ìdá ọjọ́ ọdún Kì í ṣe ọjọ́ kan tó já sí wípé ọjọ́ tá a fi ṣe ọjọ́ oúnjẹ ni. Bẹ́ẹ̀ ni al-at'ima wal-ashruba, kẹ́yìn ó jẹ àwọn oúnjẹ tí èèyàn nífẹ̀ẹ́ sí, kó sè, kó sì mọ nǹkan tó dáa tó jẹ́ nǹkan halal tí Islam fọwọ́ sí nínú àwọn nǹkan tá a fi máa ń ṣọdún ni. Lakin má jẹ́ wípé ọjọ́ yìí oúnjẹ nìkan ló fi jẹ nígbèsí ayé tiẹ̀ tó fi ní sí àwọn àsìkáwò tá a wí ní tí Ànábì ní kí wọ́n sọ̀hábà fa aksiru fihinna mina tahlil wa takbir wa tahmid. Ànábì ní ẹ̀rí gbólóhùn la ilaha illallah púpọ̀, lẹ́yìn náà kẹ́sì gbé Ọlọ́wọ́n bá tóbi púpọ̀, lẹ́yìn náà kẹ́sì máa dúpẹ́ fún Ọlọ́wọ́n bá. Bẹ́ẹ̀ bá ti wí gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta ni, Ọlọ́wọ́n bá yóò máa sẹ̀yìn lẹ́san wípé ó mọ rírì ọjọ́ ọdún ládá tí ń bẹ fún. So ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, àwọn àgbọ́yé yìí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò ní. Ọjọ́ ọdún ní ó wàá kó báàfù bọ́ta irinṣẹ́, kódà ẹ̀rí ẹlòmíì ẹ̀sìn pé irinṣẹ́ àwọn eléré fẹ́ ṣeré ni, yóò kó àwọn báàfù bọ́ta, yóò máa wá lùlù kílù, wọ́n máa wá jó, wọ́n máa mú mu kí mu wípé àwọn ń ṣe kí ni, àwọn ń sọdún. Bẹ́ẹ̀ kọ́ làwọn ẹni rẹ̀ àná, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n sọdún. Àwọn tahmid, at-takbir, at-tahlil, nǹkan tí wọ́n fi sọdún nìyẹn. Kọ́dà bí wọ́n bá ń jẹun báyìí, wọ́n máa wí gbólóhùn la ilaha illallah, subhanallah, Alhamdulillah, Allahu akbar, wọ́n máa wí gbólóhùn yìí. Ẹ rí wípé tá a bá ti wọnú oṣù Zilhijja láti máa wí gbólóhùn yìí. Àmọ́ ọjọ́ ọdún, ọjọ́ yẹn ni muqayyad, gbólóhùn tá a máa wí tó yẹ sí pé wọ́n fi lélẹ̀ fún wa wípé a gbọ́dọ̀ máa wí tá a bá ti ń kírun wákàtí márùn-ún, á máa wí ní òrèkóòrè. Ọjọ́ ọdún ló bẹ̀rẹ̀. Àmọ́ ìgbà tá a bá ti wọnú oṣù Zilhijja, mutlaq nìyẹn, á máa wí nídàkọ̀kan, tá a bá ń lọ báyìí á máa wí. Àmọ́ tí ọjọ́ ọdún, á máa wí ní gbogbo gbà, á sì máa ṣe kí ni, á máa wí sókè, gẹ́gẹ́ bí ó ṣe wá lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam bí wọ́n ṣe ń wí. Á padà ṣàlàyé ọlá tí ń bẹ fún ọjọ́ ọdún ni àwọn nǹkan tá a ṣe ní ọjọ́ ọdún, òun náà ni àwọn eléyìí. Bákan náà wọ́n ní kánà Sa'id bun Jubair rahimahullah, Sa'id ọmọ Jubair kọ́lọ́mbà wa kẹ́, nínú àlàyé tiẹ̀ nínú ẹgbàá wa kan láti ọ̀dọ̀ Ibn Abbas èyí tí ó kọjá, ó ní iza dakhalati ashrun, tí ọjọ́ 10 yìí bá ti wọlé, ọjọ́ 10 àkọ́kọ́ ní oṣù Zulhijja tó bá ti wọlé báyìí, ijtahad, a máa gbìyànjú ní gbìyànjú tó pọ̀, ijtihadan, ní àwọn gbìyànjú kan ló já sí pé kò ní ẹlẹgbẹ́. Àwọn ọjọ́ 10 yìí, ẹ wo sọ̀hábà yìí, tí àwọn ọjọ́ 10 yìí bá ti wọlé, kì í tún ṣe nǹkan kan, yóò fèsì Ọlọ́wọ́n ọba. Lọ́fà ní ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀hábà wọ́n ti lọ nípa àwọn oore, wọ́n ti lọ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn sọ̀hábà yìí wọ́n ṣe dáadáa tó pọ̀, kò wá sí nǹkan kan tí wọ́n fi gbapò ní wípé tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bàbá yìí àbí ọ̀rọ̀ ànábì, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti ṣe kí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí paratike rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá sí lónìí, ẹlòmínà yóò gbọ́, yóò wá ní afa àti gbọ́ náà, àmọ́ kọ́lọ́run bá kó ṣe múmúlò rẹ̀, kó ṣe nírọ̀rùn, yóò tún sọ bẹ́ẹ̀. Tó bá ti wí bẹ́ẹ̀ báyìí ló bá tán, ló wà ní Ọlọ́run bá náà ni yóò ṣe nírọ̀rùn fún wa. Àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ní yóò yà sára rẹ̀ láti lò. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, a máa ń tìfẹ́ inú síwájú lórí àwọn nǹkan tá à ń ṣe inú ẹ̀sìn. Àwọn sọ̀hábà yìí, bí wọ́n bá ti gbọ́ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí lò. Tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti lò. Ẹ wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ànábì, tá a sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí, Ọlọ́run bá máa dá wọn pẹ̀lú àdámọ́ wípé kí wọ́n máa jowú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ànábì wọn jowú. Àmọ́ tí wọ́n bá gbé dé báyìí, tí àyà bá sọ̀kalẹ̀ fún ànábì wípé à táyà yìí fáwọn ìyàwó rẹ̀, bá ànábì bá ti kà lẹ́sẹ̀kẹsẹ̀ ní wọ́n ṣe kí ni, wọ́n ti wá fi nǹkan tí wọ́n ń ṣe kalẹ̀ pé à ọ̀rọ̀ Ọlọ́run ọba lélẹ́yìí, àtọ̀wọ̀n bá gba ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run ó tún gbà. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ wáàsí náà là ń gbọ́ lónìí, ó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa àtẹ̀lé rẹ̀, àpàtìkè rẹ̀, yóò wá ní àfa ẹ̀bẹ̀ Ọlọ́run fún wa ní kó ṣe ní rọrùn. Ìdán eléyìí ò sínú àwọn déédéé náà àwọn sọ̀hábà nábì, kò sínú iṣẹ́ táwọn sọ̀hábà nábì a máa ṣe. Tí wọ́n bá ti ń gbọ́ Ọlọ́run báyìí, wọ́n á máa gbìyànjú, wọ́n á máa ṣe. Ibn Jubayr tá a máa sí Sa'id, tí mẹ́wàá yìí bá ti wọlé báyìí, á gbìyànjú láti ṣiṣẹ́ olóore.
Bákan náà, wọ́n wá ní inú àwọn gbìyànjú tí a máa sábà ṣe, òun náà ni àwọn gbólóhùn azkar, gbólóhùn la ilaha illallah, gbólóhùn Allahu akbar àti gbólóhùn alhamdulillah nínú àwọn ọjọ́ 10 yìí, tó já sí pé ọjọ́ kẹwàá náà ní ọjọ́ ọdún. Iná wọn láti ń bẹ fún àwọn nǹkan tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa kí a máa ṣe, òun náà ni as-salat, yaani at-tabkiru ila as-salat. Òun náà ni kéèyàn máa ṣe alápá tètè láti máa tètè dé mọ́sálásí láti máa kírun jàmá bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní àwọn ọjọ́ 10 àkọ́kọ́ ní oṣù Zulhijjah. Ìdánì inú àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wí pé kéèyàn máa gbìyànjú láti ṣe, òun náà ni yustahabbu at-tabkir ila al-fara'id. Àwọn náà ni wípé a nífẹ̀ẹ́ sí wípé kéèyàn máa tètè lọ mọ́sálásí láti kírun ọ̀ranyàn, wal ikthar minan nawafil, àti wípé kéèyàn ó pọ̀ níbi ìmáa yan náfìlà tó pọ̀ nù 10 tí à ń bẹnu rẹ̀ yìí, tó já sí wípé ọjọ́ ọdún ní 10 náà bònísì tá ń lò, ọjọ́ ọdún ní 10 yìí yóò ṣe kí ni, yóò wá tán, gẹ́gẹ́ bí àsọlé ànábì. Ọlọ́run bá ní walayalil ashr, àwọn ọjọ́ 10 kan fi búra. Àwọn sọ̀hábà wa ní àwọn ọjọ́ 10 yìí náà ní ọjọ́ àkọ́kọ́ ní oṣù Zulhijjah fi wá di ọjọ́ ọdún. Ọjọ́ ọdún yìí tí òun bá ti wọ̀, bònísì tí Ọlọ́run bá ní kéèyàn profit occasion, ọjọ́ yìí ni bònísì yẹn ṣe kí ni, ọjọ́ yìí ní ṣe kí ni ní wọlé láti wá máa padà jàǹfààní àwọn àyàmù tẹ̀síríkà, àwọn ọjọ́ 3 tí ń bẹ lẹ́yìn ọdún tá a fi máa ń ṣe ọdún, àwọn ọjọ́ tí a máa ń lọ jókòó ní jamra, àwọn ọjọ́ 3 ni láti padà bẹ̀rẹ̀ bònísì eléyìí nìyà. Àwọn bònísì tá a lò lọ́wọ́ báyìí, òun náà ni bònísì àwọn àyàmù ashr, àwọn ọjọ́ 10 tí ń bẹ nú Zulhijjah. Ọjọ́ ọdún kì í ṣe ọjọ́ kan tó já sí pé oúnjẹ nìkan la fi máa jẹ o. Bẹ́ẹ̀ni tó bá ní àgbọ́yé ẹ̀sìn, kì í ṣe ọjọ́ oúnjẹ nìkan, ọjọ́ ìbáàdà ni téèyàn máa ṣe ìbáàdà lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹni rere eléyìí náà ní ojúṣe wọn. Qala Ibn Hajar fil Fath. Ibn Hajar nígbà tí ó fẹ́ ṣe àlàyé fún wa nípa ọjọ́ yìí nínú tírà rẹ̀ tí a mọ̀ sí al-Fath, ó ní walladhi yazharu anna sábàbà fi imtiyazi ashri zilhijja limakani ijtima' ummahatil ibadati fi. Ó ní kí ló fà tó já sí wípé ọjọ́ yìí ó fi ní ládá tó pọ̀ jù, ọjọ́ yìí fi ní oore tó pọ̀ jù? Ó ní ọjọ́ yìí àwọn ìbáàdà kójọ sí ọjọ́ yìí, àwọn oríran ìjọsìn ó kójọ sí àwọn ọjọ́ 10 yìí. Nínú ọjọ́ yìí náà ni aṣàràfà, nínú ọjọ́ yìí náà làá máa pẹran. Ìdán àwọn àyàmù tarwiya ó tún bẹnu àwọn ọjọ́ 10 yìí. Àwọn ìbáàdà pọnú ọjọ́ yìí, kì í ṣe ọjọ́ oúnjẹ. Ìdán bí àgbọ́yé ò bá sí lẹ́wà ní ọjọ́ yìí kọ́dà máa jẹ kísà láà, ọjọ́ tá a fi máa ṣe ìbáàdà tí ó pọ̀ ní. Ibn Hajar ó ní ijtima'u ummahatil ibadati fihi wa hiya as-salatu was-siyam was-sadaqa wal-hajj. Ìdán sọ eléyìí ò bá jẹ́ ní ṣókí nípa àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ yìí náà, á tún máa tẹ̀síwájú láìpẹ́ kí ọba adẹ́dà kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillahi hamdan yaliku bihi. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí. Gẹ́gẹ́ bí àlàyé wa nípa fadlu yawmil Eid al-Adha, ọláwo ní bẹ fún ọjọ́ ọdún, òun náà ní ọjọ́ 10 tí ń bẹ nú oṣù Zulhijjah. Iná wọn láti ń bẹ fún àti wípé iṣẹ́ olóore. Ibn Hajar ó ní As-salat, a máa kírun. Inú ìrun tá a máa kí, ibẹ̀ náà ni àwọn nàwáfíl, ibẹ̀ náà ni àwọn nàwáfíl ti ń bẹ. Ẹ dákun, inú àwọn ọ̀kàzí ọ̀tọ́ já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí Ọlọ́run bá yọ̀ǹda kí a máa gbọ́ra wa lásìkò tá à ń bẹ yìí, àti àwọn ẹni tó já sí pé Ọlọ́run bá yọ̀ǹda àgbọ́yẹ̀sì fún, òun náà ni ọ̀kàzí mẹ́wàá yìí, an-nawafil. Ẹ̀yin ó máa ṣe kí ni? Ẹ̀yin ó máa yan náfìlà lọ́pọ̀lọpọ̀. Níbi yíyan náfìlà lọ́pọ̀lọpọ̀ yìí, ibẹ̀ náà lèyìn ó tún súnmọ́ Ọlọ́run Ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rẹ̀ àná, látara náfìlà ni wọ́n ti súnmọ́ ọba dẹ́dà. Ó wá nú ẹgbàá wa hadith Ànábì wa Muhammad kan wípé nígbà míì ẹ wo súnmọ́ Ọlọ́run Ọba ní sísúnmọ́ tó ní agbára débi wípé Ọlọ́run Ọba yóò máa gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Tó bá fẹ́ mú nǹkan, ọwọ́ àwa Ọlọ́run Ọba ní fi mú nǹkan. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹnu àwa Ọlọ́run Ọba nígbà sọ̀rọ̀. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni wípé gbogbo ẹni tó já sí wípé ó yẹn náfìlà dé agogo ni, ó súnmọ́ Ọlọ́run Ọba débẹ̀, tó já sí pé tó bá wí nǹkan báyìí, àṣẹ àwọn Ọlọ́run Ọba yóò ṣe kí ni? Yóò gun nǹkan náà pé kó rí bẹ́ẹ̀ fún un. Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, yóò máa gbé iná Ọlọ́run Ọba sọ̀rọ̀ pẹ̀lú náfìlà, yàtọ̀ sí ẹlòmínà máa gbénu àwọn àlìjẹ̀nú sọ̀rọ̀. Ẹ wà ní bàbá, kọ́dà bàbá ò gbọ́dọ̀ sọ kó má rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì látara àṣetọ́n àtàwọn jínù, àwọn àlìjẹ̀nú ni. Kọ́dà tẹ́ bá ti rí àwọn nǹkan tóun náà bá ń wí lẹ́nu, lẹ́ẹ̀fì mọ̀ wípé eléyìí ni àwọn awliya shayatin, àwọn ẹni àṣetọ́ni ni ìdán. Àmọ́ àwọn ẹni eré tó jásí wípé Ọlọ́run bá máa ń gbẹnu wọn sọ̀rọ̀, ẹ̀ ní rí mọ̀ lára wọn, wọn kàn ṣàdúrà ni. Gẹ́lẹ́ tí wọ́n bá ṣe báyìí, Ọlọ́run bá yóò sì fún kún fàyà kún sínú ẹ̀ pé kó rí bẹ́ẹ̀. Ó wà ní bàbá yìí, ó sì ṣàdúrà, ó sì rí bẹ́ẹ̀ o. Kódà kò ní wá sọ wípé a gbọ́dọ̀ mọ̀ ṣe kó mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí bá ń ṣe àdúrà tó wá ní kò sí àdúrà táwọn ó ṣe tí ò ní gbà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn awliya shayatin, àwọn tó yá sí pé àṣetánì a máa lò ní, nítorí pé àwọn ẹni Ọlọ́run wọn ò ní fira wọn fi hàn. Ọlọ́run ọba náà ni yóò máa zàká àwọn wípé àà, àwọn eléyìí àwọn ẹni mi ni. Ọlọ́run bá ní fala tuzakku anfusakum, ẹ má fọra yín mọ́, huwa a'lam biman ittaqa. Ọlọ́run ọba náà ni ó nímọ̀ nípa ẹni tó níbẹ̀rù o nínú yín o. Ẹ gbọ́dọ̀ fọra yín mọ́ wípé àwa lẹ́yìn ẹni tí ó níbẹ̀rù Ọlọ́run ọba, àwa ẹni tí ń ṣe dáadáa láà ìlànà àwọn eléyìí ni. Nínú àwọn nǹkan tá a ṣe, òun náà ni anawafil wasiyam. A máa gba ẹnu oṣù yìí, bọ́lọ́n bá yọ̀ǹda fún ẹlòmíì, tọ́lọ́n bá kádàrá wípé kọ́lọ́n bá kó ṣe nígbà wọn fún wípé nígbà tí oṣù yìí ti lé láti ọjọ́ ní yóò ti máa gbàwẹ̀ títí wá dòní nísìnyí, yóò máa ṣe kíni? Yóò máa gbàwẹ̀, yóò máa bẹ Ọlọ́run Ọba títí fi lọ di ọjọ́ Àràfá. Àwọn ẹlòmíì náà wọ́n yìí fi lẹ̀ nígbà tí a bá ti wọnú Zulhijjah, wọ́n máa gbà títí lọ di ọjọ́ kẹsàn-án. Àmẹ́ni tí ò bá ní àǹfààní láti gbà tí oṣù Zulhijjah bá lé, kó má gbàgbé ti ọjọ́ Àràfà tó ń gbé ọjọ́ yìí, ọjọ́ kan ló yá sí wípé Ọlọ́run bá kà á kún, Ànábì ti sọ láti ń bẹ fún wọn máa gbàwẹ̀. Bákan náà wá sàdákà, wọn a sì máa ṣe sàárà nínú oṣù yìí. Inú rẹ̀ náà ni à ń ṣe ọdún, inú rẹ̀ náà ni a máa ń gbọ́ Àràfà. Àsọdakọ, wọn a máa ṣe sàárà tó pọ̀. Àwọn ẹni rẹ̀ àná, wọ́n fẹ́ràn láti ṣe kíni? Láti máa ṣe sàárà. Nínú àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn sọ̀hábìyàt, àtàwọn obìnrin lásìkò ayé ànábì. Nínú àwọn ìyàwó ànábì tá a mọ̀ sí Zainab bintu Khuzaima, ọ̀kan náà ìyàwó ànábì ni, obìnrin àlùbáríkà, wọn a máa pè ní Ummul Masakin, ìyá àwọn aláìní. Orúkọ tí wọ́n máa sábà pè Zainab bintu Khuzaima, wọn a máa pè ní Ummul Masakin, ìyá àwọn aláìní. Kí ló fà tí wọ́n fi ń pè bẹ́ẹ̀? Àwọn àfáà ní li kasrati sadaqatiha lil masakin, wọn náà wí pé a máa ṣe sàárà tó pọ̀ fún àwọn aláìní. So a máa gbìyànjú láti máa tọrẹ tó pọ̀. Nínú ọrẹ tí ń ta yìí ni wọ́n ti padà fún lórúkọ wípé àá, bẹ́ẹ̀ yẹn bá ń ṣe báyìí, ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ìyá àwọn aláìní. Torí bẹ́ẹ̀ yẹn bá fẹ́ràn aláìní, yóò máa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀. Ẹ rí i pé àwọn ẹni rẹ̀ àná, wọ́n ṣiṣẹ́ orúkọ ni. So iṣẹ́ tí wọ́n ṣe ló gbé orúkọ tí wọ́n ń jẹ́ nú ẹ̀sìn ló gbé bọ́ta. So àwa lónìí, àwọn orúkọ tẹ́ ẹlòmíín náà ò mẹ́rìtẹ́, á wàá gbèsè lórí sábà owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ wo Zainab bintu Khuzaima, wọ́n sọ ní ìyá àwọn aláìní, Ummul Masakin.
Kí ló fà á? A máa ṣe sàárà tó pọ̀. Aṣọ ẹlòmíì ni pé à náwó náwó àdínì tí ó sì ná kankan nínú nǹkan tọ́lọ́run bá bù. So bàbá àdínì tí kírun jàmá lákòókò, bàbá àdínì tí àyírí mọ́sálásí ọjọ́ ọdún lẹ́rìí àbí inú tàhájúdù lẹ́rìí, yóò wá kówó bọ́ta, yóò máa wá náwó. Ìwọ̀nba owó tó bá ná ní òjọ́ yẹn láwa ní bàbá àdínì ni, bàbá àdínì báwo. Sọ̀rọ̀ ẹni rí àná, iṣẹ́ ni wọ́n ṣe ni wọ́n fi gbowó kọ́nú ẹ̀sìn. Sàwa náà lónìí, ẹja ṣiṣẹ́, kódà kó jẹ́ ẹni tí ò ní nǹkan kan. Tá a bá rí wípé eléyìí nì, so ó fẹ́ràn ẹ̀sìn, a sì rí lára rẹ̀ àgbọ́yé sísì wà lára rẹ̀ tó ń gbé ẹlòmíì náà yóò fẹ́ràn ẹ̀sìn kó má ní àgbọ́yé lórí nǹkan tó fẹ́ràn. Tóun náà máa wá ṣàgídí wípé rárá o, bal wajadna aba'ana kadhalika yaf'alun, bá a ṣe bá àwọn bàbá bí wọ́n ṣe ṣe gẹ́lẹ́ nìyẹn, a fẹ́ fi nǹkan kan fi kún èyí táwọn bàbá ṣe láàmú ṣe ìsọkúsọ ni. Ẹ̀yàn gbọ́dọ̀ ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà bí wọ́n ṣe ṣe. So àwọn ẹni rí àná wọ́n ṣe dáadáa, wọ́n ṣe sàárà tó pọ̀. Zainabu yìí a máa ṣe sàárà tó pọ̀. Látara sàárà tí Zainabu ń ṣe, ó gbọ́ orúkọ nínú ẹ̀sìn. Ọ̀kan náà wọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbọ́ lẹ́nu ànábì wípé almaru fi zilli sadaqatihi yawm al-qiyama, wípé ọmọ ẹ̀dá yóò máa bẹ ní abẹ́ bòjì sàárà tó bá ṣe láyé ní ọjọ́ alkiyama. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá nù ẹgbà wa hadisi wípé sab'atun yuzilluhumullahu fi zillihi yawma la zilla illa zilluhu, wípé àwọn èèyàn méje kan bẹ tó já sí pé wọ́n á máa bẹ ní abẹ́ bòjì ọba adẹ́dà ní ọjọ́ tí ò ní sí bòjì kan yàtọ̀ sí àwọn bòjì ní. Àwọn èèyàn méje kan ní ó máa bẹ lábẹ́ bòjì ní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ nípa àwọn èèyàn méje yìí, ó wá ní wa rajulun, arákùnrin kan, tasaddaqa bi sadaqatin, ó ṣe sàárà kan, fa akhfaha, ó wá gbé pamọ́, hatta la ta'lama yaminuhu ma tunfiqu shimaluhu, títí gbà tí ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún náwó, ọwọ́ òsì òmùgbà tí ń na, ó gbé pamọ́. Ìdá nǹkan tí wọ́n fẹ́ gbà léwò ni wípé sàárà tó ṣe kò fi hàn, ó ṣe sàárà náà lábínú wípé ẹ má dẹ̀wù kọ́ wa. So Ànábì ní àwọn ẹni tí bá ń ṣe sàárà bẹ́ẹ̀, tó bá dijọ́ àlùkìyámọ̀, wọ́n máa bẹ ní abẹ́ ìbòjì sàárà tí wọ́n ṣe láyé. Àwọn ẹni rẹ̀ àná, wọn ò ní ṣe oore fẹ́yàn kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ṣe. Wọ́n lè gbé fẹ́yàn pé gbé fún pé ẹrú Ọlọ́run bá ní ká gbé fún ọ. Gbogbo ẹni tí bá ń ṣe sàárà bẹ́ẹ̀, àwọn náà ni ó máa bẹ ní abẹ́ ìbòjì ọba dẹ́dà. Àmọ́ wípé owó tá a gbé wá fún yìí, ẹ gbọ́dọ̀ dérúkọ wa o. Àfà tẹ bá lọ émission, ẹ gbọ́dọ̀ sọ wípé èmi mo gbó ìkalẹ̀, o ti gba aládàá tó fẹ́ gbà. Nígbà tá àfà bá ti wí ló bá tán. So àwọn iṣẹ́ olóore tá a máa ṣe nínú oṣù yìí, òun náà ni a máa gbìyànjú níbi ìmáa tọrẹ fáwọn aláìní. Sọ̀rọ̀ ẹni àná bí wọ́n ṣe máa ṣe nígbà tí sọ̀hábà yìí tó gbọ́ hadisi lọ́dọ̀ ànábì, kò wá, àwọn àfáàní kò wá sí ọjọ́ kan tí lè ó mọ̀ tí sọ̀hábà yìí tí ò ní ṣe sàárà. Ọjọ́ kan ó wá fẹ́ nǹkan kò lè kò rí nǹkan tí ó fi ṣe sàárà. Ó wá kó basal, àlùbọ́sà, ó wá kó sápò. Àwọn sọ̀hábà tó kù wọ́n wá pàdé rẹ̀ pé ah, kí ló kó sápò yìí? Eléyìí ó ń salé aṣọ tó wọ̀, ó ń báṣọ yìí jẹ́. Ó wá ní bẹ́ẹ̀ ni, nígbà tóun fẹ́ lọ mọ́sálásí lónìí gẹ́gẹ́ bí ìṣe tòun, òun ò gbọ́dọ̀ lọ mọ́sálásí kóun mọ̀ mú nǹkan dání láti fi ṣe sàárà. So bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lónìí, ó sábà ìmáa ṣe sàárà lọ́pọ̀lọpọ̀, yóò máa gbé nǹkan lọ mọ́sálásí, yóò máa fún wọn ní nǹkan jẹ́ mbẹ́. Ó wá ní òun ò ní nǹkan tóun ó gbé lọ mọ́sálásí, àmọ́ nǹkan tí ń bẹ́ lé tòun lónìí, òun náà ni àlùbọ́sà tóun kó sí àpò yìí, òun fẹ́ fi ṣe sàárà ni, tó ń pẹ́ ẹlòmíràn yóò ní di rẹ̀, ẹni tóun bá fún tó bá délé yóò jẹ́ àǹfààní fún. Kò sínú prógámù pé mo fẹ́ lọ rọ àlùbọ́sà láti fi ṣe nǹkan. Sọ̀hábà yìí ó wá ṣe kí ni? Ó wá gbé àlùbọ́sà yìí, ó wá hà fún àwọn ènìyàn ní mọ́sálásí. Ẹ dákun, ẹ wo àwọn sọ̀hábà. Ọlá wípé ó gbọ́ wípé ànábì ní gbogbo ẹni tí bá ń ṣe sàárà yóò máa bára rẹ̀ ní abẹ́ ìbòjì sàárà rẹ̀ ní ọjọ́ kìyàmà. Bẹ́ẹ̀ náà iná àwọn sọ̀hábà tá a mọ̀ sí Káàb. So ó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé òun fẹ́ wá tútú bá lọ́dọ̀ Ọlọ́run. So ànábì ní ó dáa, bẹ́ẹ̀ bá ń wá tútú bá lórí ẹ̀ṣẹ̀ tó bá gbà, nǹkan tó dáa ni. Ó wá ní nǹkan tóun fẹ́ ṣe náà ni wípé gbogbo owó tí ń bẹ ńlẹ̀ tòun, òun ó fi ṣe sàárà láti fi wá tútú bá, wípé Ọlọ́run bá wò, sàárà tí mo ṣe yìí, mo fi wá tútú bá wípé ẹ̀ṣẹ̀ tí mo gbà yìí ìní padà síbẹ̀ mọ́. Gbogbo owó tí ń bẹ ńlẹ̀ rẹ̀, Ọlọ́run fi ṣe sàárà. Ànábì wa sọ fún arákùnrin yìí wípé ahàn, Èyí tí yóò ṣe náà ni wípé nisfu, ìdá kan nínú ìdá méjì owó yìí bẹ méjì, fi ìdá kan ṣe sàárà, wal-baqi li ahlik, èyí tó bá ṣẹ́kù kó máa jẹ́ èyí tẹ́ máa jẹ pẹ̀lú ọmọ àtàwọn fámìlì rẹ̀. Ànábì sọ bẹ́ẹ̀ fún ẹwọ́n wọn sọ̀hábà, ẹwọ́ àgbọ́yé wọn. Ẹwọ́ wa lónìí, ẹwọ́ owó tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì, kódà ẹ ní mọ̀ wípé ẹlòmíì náà ní owó lọ́wọ́. Ẹ jẹ́ kí àwọn olè kí wọ́n kólé rẹ̀ lẹ́wàá gbọ́ wípé wàláhì àná àwọn olè wá jà mí, àwọn détúné 50 millions. Ọjọ́ ilẹ̀ mọ̀ wípé owó ń bẹ lọ́dọ̀ rẹ̀ ọjọ́ tí wọ́n bá jà lólè. Ìdá àwọn sọ̀hábà nẹ́bì ẹnì kẹ́yìí sọ fún wọn kẹ́ẹ̀tì mọ̀ wípé owó ń bẹ lọ́dọ̀ wọn. Abubakar, Umar, Osman, Ali, Abdulrahman bin Auf, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà wọn sọ̀hábà nẹ́bì. Àwọn olówó ànẹ́bì nìyẹn tí wọ́n sì náwó wọn látàrí ẹ̀sìn. Ìlànà iná àwọn iṣẹ́ olóore tá a máa ṣe gẹ́gẹ́ bí Ibn Hajar bó ṣe ṣàlàyé rẹ̀, òun náà ni asọ́dakọ̀. Èèyàn gbọ́dọ̀ ṣe sàárà tó pọ̀ ní oṣù tá a wà yìí. Gbogbo rẹ̀ tí Ọlọ́run bá kẹ́, dákun àwọn ọmọ wọn ò rí owó tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi sọdún, ẹlòmíràn ò ríran pa, gbìyànjú kó náwó àánú sí wọn. Àwọn ọmọ tí ń bẹ ládùúgbò tó yá sí pé aṣọ ọdún wọn ò mọ báwo ni wọ́n ṣe wọ aṣọ ọdún, raṣọ ọdún fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rere àsìkò yìí ni wọ́n ń kó bọ́ta, wọ́n ó dùn àwọn ọmọdé nú, wọ́n ó raṣọ aṣọ fún àwọn ọmọ. Ìdán èèyàn gbìyànjú láti ṣe sàárà tí ó pọ̀. Bákan náà nínú mẹ́wàá àkọ́kọ́ yìí náà, inú rẹ̀ láti máa ń ṣe hajj, ọjọ́ àràfà, ọjọ́ kẹsàn-án oṣù Zulhijja ni. So inú rẹ̀ náà láti di gbogbo ẹni tó bá fẹ́ di alájì alájà, ọjọ́ mẹ́wàá yìí náà ni Ọlọ́run bá ti fi kàṣẹ́ wípé òní yìí ó di ẹni tí àwa Ọlọ́run bá gba hajj rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà lónìí, àwọn ọjọ́ mẹ́wàá yìí ẹlòmínà àfi máa ṣeré. Ẹ wàá rí wọ́nkùnwọ̀nkùn lábẹ́ tẹ́ǹtì láràfà, ẹ rí àwọn aláàjì tí wọ́n kó lé àtàwọn alájà tí wọ́n kó lé, wọ́n máa jó lábẹ́ tẹ́ǹtì. Wọ́n ní adi aláàjì lónìí, adi alájà, ǹjẹ́ wọ́n máa ń gbọ́ Ọlọ́run bá gbà á? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà yóò lọ sí Mẹ́kà, Ọlọ́run bá àwọn màláíkà tí wọ́n bá ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ọlọ́run bá yóò wá pàṣẹ fún àwọn màláíkà ń gbẹ̀yìn màláíkà ẹ lọ fún lẹ́sì. Àwọn màláíkà wọn mọ̀ wá wípé la labbaika, ájì tó ṣe àgbà Ọlọ́run bá ò gbà o, àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run bá ní pé la labbaika wala sa'adaika amaluka marduda, wípé iṣẹ́ hajj tó ṣe yìí àgbà lọ́dọ̀ rẹ, gbogbo iṣẹ́ tó ṣe yìí àdápadà fún ẹ, wala sa'adaika, ò ní soríire kan. Ìdánù ẹlòmínà yóò lọ Mọ́kà, yóò lọ fẹ́rí képe wálé lọ́dọ̀ àwọn màláíkà. Kí ló fà á? Bẹ́ẹ̀ wọ́n bá ti wá ní àgbọ́yé nípa àwọn nǹkan táwọn yìí, ẹ̀yẹ́ gbọ́dọ̀ gbìyànjú yóò ṣe hajj gẹ́gẹ́ bí ànábì ṣe jẹ́. Ànábì sọ fún àwọn sọ̀hábà yìí pé khudhu anni manasikakum, ẹ̀yin sọ̀hábà, hajj tí mò ń ṣe yìí bí mo ṣe ṣe gẹ́lẹ́ yìí náà ní kẹ́ ẹ ṣe. Àwọn sọ̀hábà, ànábì ò ṣe hajj kó wá bọ́ sí abẹ́ tẹ́ǹtì kó máa wá jó ìjókíjó, ẹ máa wá pawọ́, ẹ máa wá jó lábẹ́ tẹ́ǹtì. La ilaha illallah. Wàláhì Ọlọ́run kó ṣàánú àwùjọ wa níbi àwọn àgbọ́yé ẹlòmíì. Àwọn súfí wọ́n ti kó nǹkan sínú ẹ̀sìn, yóò máa wá ní adúpẹ́ alájì. Ẹlòmíì ò tún máa wá dá wákà yìí pé ẹ fẹ́ bí ẹ fẹ́ ẹ pé alájì, alájì lórí kíni, wọ́n pè lórí kíni. So bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kó nílé láti lọ Mọ́kà náà máa ní hajj hajjá nínú kéwú. Ìdán alqasid, ẹni tó bá dà ní ẹgbẹ́ mo fẹ́ lọ sí Mọ́kà àbí ó dà ní ìrìn àjò kan, ó ti di hajj. Bìmánà alqasid wípé mo ní àníyàn pé mo fẹ́ lọ sílùú Mọ́kà, tó bá ti padà ló bá tán. So hajj yìí Ọlọ́wọ́n ọba nìkan ni ó padà gbá lọ́dọ̀ rẹ̀. Àmọ́ kó wá sọ eléyìí díṣẹ́ láwùjọ wípé a bàbá Rashida pé a nǹkan ṣe é ni pé alájì bàbá Rashida ẹ dákun ẹ̀wọ̀n nǹkan yóò wá ní pé alájì kí n tún dá ẹ lóhùn. Ìdán ó ti wá lo hajj yìí nítorí ayé, yóò wá ní a ọ̀ ń bínú mi ni, kí ló dé tó lè pa alájì, ọmọ gbọ́n ti lọ Mọ́kà ni. So ó lọ Mọ́kà fún èèyàn ni àbọ̀ lọ fún Ọlọ́run ọba. So iná wọn àgbákò àtàwọn àdánwò tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń ṣe ní àwọn ọjọ́ mẹ́wàá yìí tó já sí pé a gbọ́dọ̀ ṣe náà ni ẹlòmínà ó ti lọ kẹ́yìn wípé èmi mi mọ sábà kà á dé, àmọ́ tí n bá ti fẹ́ yín sí wọ́n mọ̀ pé mo lọ Mọ́kà. Ìdání so ó lọ Mọ́kà nítorí ayé ni, ó lọ nítorí tí ó bá dẹ́dà. Ìdání àwọn ẹni rẹ gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe lú ẹ̀sìn wọn a máa gbé pamọ́, wọn a máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ànábì ní kí wọn sọ̀hábà kí wọ́n ṣe hajj gẹ́gẹ́ bóun ṣe ṣe. So àwọn sọ̀hábà yìí orí pa wọn láṣẹ kí ni làwọn náà ó tẹ̀lé láàmú wá ṣe. Ẹ wàá rí ẹlòmíì, subhanallah, ẹ nímọ̀ wípé ó lọ hajj. Tí a bá sọ̀rọ̀ nípa hajj, òun náà tó máa bá sọ pé ní ọjọ́ báyìí Báyìí la máa ń ṣe nínú Mínà, báyìí la máa ń ṣe Muzdalifa, báyìí la máa ń ṣe ní Jamarat, àyè kan báyìí ní ẹ̀gbẹ́ Kábà. Ẹ̀yin náà ti lọ Mọ́kà? Bẹ́ẹ̀ ni mo ti lọ Mọ́kà. So àwọn ẹlòmíín náà kọ́dà kí wọ́n tún sọ wípé ẹ ti lọ Mọ́kà ní ẹ ti mọ̀ wípé ti lọ Mọ́kà. Àkọ́kọ́ ni pé kò sí ọjọ́ tí ó jáde tí ó gbé sábàkà. Àdánwò tí a máa ń lọ ra lọ Mọ́kà yìí pé eléyìí náà fi mọ̀ pé a jẹ́ aláàjì, àdánwò ńlá ni. So ẹlòmíín wa ní má de sórí èèyàn méjì yìí de eléyìí ò sínú iṣẹ́ hajj. Nínú akhta al-hujjaj, àwọn àṣìṣe tó já sí pé ó pọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn hujjaj tí wọ́n máa sábà ṣe ìlú Mọ́kà, eléyìí náà ni èyí tí a mẹ́nu báyìí. Ìdán àsìkò yìí náà ni èèyàn máa ń di aláàjì ọjọ́ Àràfá. Àwọn iṣẹ́ olóore tó pọ̀ téèyàn máa padà ṣe ní àwọn ọjọ́ yìí. Ìdán nínú àwọn iṣẹ́ tó já sí pé a tún padà máa ṣe ní àwọn ọjọ́ yìí, òun náà ni at-takbir wa-tahlil wa-tahmid, gẹ́gẹ́ bí ó ṣe wá nù ẹgbà wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibn Umar òun náà tún sọ nù ẹgbà wa láti ọ̀dọ̀ Abi Huraira, àwọn náà ni wọ́n gba ẹgbà wa yìí bọ́ta. Wọ́n ní wa kana Umar, Umar yìí yukabbiru, a máa ṣe Allahu akbar, wa Ibn Umar wa Abi Huraira, àwọn méjèèjì ni yukabbirani, wọ́n a máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n a máa wí gbólóhùn yìí, àwọn méjèèjì wọ́n a máa wí. Wa yukabbiru nas, àwọn èèyàn a máa tẹ̀lé wọn bi takbirihima, bí wọ́n bá ṣe ń wí lọ́wọ́ yẹn wọ́n máa wí tẹ̀lé wọn. So àwọn méjèèjì ni wọ́n a máa wí gbólóhùn yìí, Ibn Umar àti Abi Huraira wọ́n a máa wí gbólóhùn yìí. Àwọn èèyàn tí wọ́n bá ń gbọ́ lẹ́nu wọn, àwọn náà máa wí gẹ́gẹ́ bí wípé àwọn aṣíwájú wọn nípa àgbọ́yẹ̀sìn, àwọn olùmọ̀ wọn, wọ́n wí, àwọn náà máa wí tẹ̀lé wọn. Wọ́n ní wa kana aidan, bẹ́ẹ̀ náà ni wa kana Umar yukabbir, a máa wí bí Mina, fi kubbati Mina, a máa wí ní Mina. So tá a bá kò ní Muzdalifa ní ọjọ́ tí a lọ Àràfá, ẹ̀rí nísìnyí, tá a bá kó ń bẹ̀, tá a wá sun Muzdalifa, tá a ṣàkó, tá a wá jí ní ọjọ́ ọdún lọ́ọ́ júkò, tá a bá padà sí Mínà ní ọjọ́ ọdún, Umar ibn Umar a máa wí gbólóhùn yìí. Ẹ̀rí nísìnyí, tó bá wí gbólóhùn yìí ní Mínà, fayasma'uhu, àwọn èèyàn tí ń bẹ lu Mínà wọn a máa gbọ́ nígbà tí ń wí. Kì í ṣe wípé yóò máa wí jẹ́ẹ́jẹ́ rárá, a máa wí sókè, wọn a máa gbọ́. Fayasma'uhu ahlul masjid, gbogbo àwọn tí bá ń bẹ ní masalasi, àwọn náà máa gbọ́ pé ah, ọmọ òun wí gbólóhùn yìí, a máa wí. Fayukabbiruna, gbogbo àwọn tí ń bẹ masalasi wọn a máa bá wí gbólóhùn yìí. Wa yukabbir ahlul aswaq, gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ọjà, àwọn náà máa wí gbólóhùn yìí. Hatta tartajja minna takbira, ẹ wá rí i pé àyè Mínà yìí yóò máa wó gé pẹ̀lú gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar kabira. Wọn a máa wí gbólóhùn yìí. Gbólóhùn yìí, báwo la ṣe máa ń wí? Owó lèyàn bá wí ń bẹ̀ tó dáa, báwo làwọn sọ̀hábà ṣe wí? A tún padà ṣàlàyé eléyìí náà fún wa. Tó ń gbé náà wọn ṣẹ́ tá a máa ṣe ní ọjọ́ ọdún ni, ọlá tí ń bẹ fún ọjọ́ tí a máa ń dúbò ẹran ni. Ìdánì àwọn gbólóhùn yìí làwọn sọ̀hábà máa wí. Sọ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, tá a bá ń bẹ ní Mínà, àwọn ẹjọ́ wọn wọn lẹ́lòmínà yóò bọ́ sí abẹ́ tẹ́ǹtì, yóò máa wá wí. Ó wá gbàgbé wàhálà tó ṣe, tó ń gbé ẹni tó náà bá pè pé kó jẹ́ pé rẹ̀ náà ni ó jẹ́ pé hajj. So ẹni tó náà bá ọba ní pé kò ní jẹ́ pé hajj, tó bá lọ sí Mọ́kà, kódà kò tẹ̀ ní lọ gbígbà rẹ̀. Sọ Ọlọ́run ọba ò ní ṣe ní rọrùn wípé kó lọ sí Mọ́kà. So bẹ́ẹ̀ ni ìdáni gbogbo ẹni tó bá wá bọ́ sílùú Mọ́kà, nínú àwọn iṣẹ́ olóore ni, nínú àwọn nǹkan tí Ọlọ́run bá ti kàkọ́lẹ̀ wípé lágbájá báyìí ó wá ṣe ziyara ilé mi ọba adẹ́dà. So a wá rí mùsùlùmí yóò wá bọ́ sábẹ́ tán tí yóò máa wá rẹjọ́ ayé pé alájà ìyá Sàfún àbí ìyá Rahman tí n bá délé yóò gbà. Kódà mo ti sọ fún àwọn ọmọ kí wọ́n ra bàzẹ́ sílé rẹpẹtẹ, kí wọ́n ra àwọn ṣígán máa ṣe fún la ilaha illallah. Ó lọ hajj nítorí ìyá Rahman, so ó lọ hajj nítorí Ọlọ́wọ́ bá ní. Ó wàá bẹ Ọlọ́run gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ wípé ibi àyè tí mo wá yìí, kọ́lọ́run bá kó fi ṣe ọ̀run fún gbogbo àwọn tó kún lé tí wọ́n ń jẹ̀rán bíbá yìí. Àdúrà tá a máa ń tọrọ nìyẹn. Ìdánì so eléyìí ni àwọn sọ̀hábà tí a wí ni wọ́n á máa gbìyànjú, wọ́n á máa wí gbólóhùn yìí, àwọn èèyàn á máa wí pẹ̀lú wọn. Ìdánì bákan náà, Sígatu takbir, gbólóhùn yìí báwo la ṣe máa ń wí? Èwo ni àwọn sọ̀hábà wí? Èwo la nàbí wí? Èwo ló filẹ̀ fáwọn sọ̀hábà? Àwọn sọ̀hábà, èwo ni wọ́n fi kalẹ̀ fáwọn tábìín? Nínú àwọn gbólóhùn tá a máa wí, bẹ́ẹ̀ bá ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira, tó bá wí eléyìí nínà ó lọ, yóò ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar kabira. Àbí kó wá ní Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar walillahil hamd. Tó bá wí eléyìí nínà, ó tún lọ. Ẹlẹ́ẹ̀kẹta yóò ní Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Eléyìí ni sígá àtẹkbíru bá a ṣe máa ń wí gbólóhùn Allahu akbar. Èyí tó bá wínú mẹ́tẹ̀ẹ̀ta eléyìí náà ló ṣe déédéé èyí tá nàbí wí pẹ̀lú àwọn sọ̀hábà. So ẹ̀yin ò gbọ́dọ̀ lọ gba àwọn tẹkbíru kan tó yá sí pé àgbọ́lẹ́nu àwọn sọ̀hábà kí wọ́n wí. Yóò wá ní afa alágbáyà ń gbé tí ń bá wí nínú oṣù tá a wà yìí, àṣírí ńlá ni. So eléyìí náà ni èyí tí ànábì fi kalẹ̀ fáwọn sọ̀hábà tí wọ́n wí, tí wọ́n sì rí àǹfààní tó pọ̀ látara rẹ̀. Eléyìí náà ni ìṣesí ànábì àti ìṣesí àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, eléyìí ó máa jẹ́ àkíyèsí níwọ̀nba àwọn iṣẹ́ téèyàn ó ṣe ní ọjọ́ ọdún. So ó gbọ́dọ̀ kúndùn mò ń ṣiṣẹ́ ẹran, ẹlòmíràn yóò máa wá ṣiṣẹ́ ẹran, yóò wá ní òun náà ni ò jẹ́ kí n ráyè lọ́ọ́ kírun, yóò wà ní ìdí oúnjẹ, yóò máa wá sí oúnjẹ, ìwọ́n bọ̀ fún àwọn iṣẹ́ tí a sì máa ń ṣe náà. Àwọn mẹ́wàá àkọ́kọ́ ìhun náà ni at-tabkiru ila salat, kéèyàn máa tètè lọ mọ́sálásí. Tabkiru ila salat, ẹ̀yin á tètè máa dé mọ́sálásí, a máa kírun. Ò ní jẹ́ kí ọdún kó gba nǹkan tó o fẹ́ ṣe kó gbà lọ́dọ̀ rẹ̀ rárá, o gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó wá ṣe nǹkan yìí nítorí tí ọba dẹ́dà. Ó máa wá ṣe wípé èyí tá à ń ṣe yìí, à ń ṣe nítorí tí Ọlọ́run bá. Eléyìí náà ni ọlá tí ń bẹ fún ọjọ́ ọdún. Ní kí ló fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yakfiluna nasa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn a máa gbàgbé ara an zalikal yawm, ní ọjọ́ ọdún wọn a gbàgbé ara. Kẹsí ìwọ̀n mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn a gbàgbé ara, wọn ò ní retí wípé ọjọ́ yìí ọjọ́ tá a máa ń bẹ Ọlọ́run ni, ọjọ́ ọdún ni, wọn mọ̀ wá jó là. Wa ani jalalati sha'nihi, ọjọ́ yìí sì tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba. Wa azim, ọjọ́ kan tó tóbi ni, ọjọ́ tí ọba dẹ́dà a máa foríjì ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Kódà apá kan àwọn àfà wọ́n fi yé wa wípé ọjọ́ yìí ọjọ́ kan tí ó ní ọlá tó pọ̀ ni, tó ń gbé khayrul ayyam. Ibn Qayyim nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní khayrul ayyam indallahi yawmin nahar, wípé ọjọ́ tí ó fi ní oore jù lọ́dọ̀ Ọlọ́run ọba òun náà ni ọjọ́ tí a máa ń dúbò ẹran, ọjọ́ tí a máa ń pẹran. Ọjọ́ yìí náà ni ó ní oore jù, òun náà ni yawmul hajjul akbar, òun náà ni ọjọ́ kan tó tóbi nínú àwọn ọjọ́ tí a máa ń ṣiṣẹ́ hajj, òun náà ni ọjọ́ ọdún. Eléyìí bá jẹ́ èyí tí a gbé wá fún wa nípa ọlá tí ń bẹ fún ọjọ́ ọdún. A máa tẹ̀síwájú nípa láìpẹ́ nípa àwọn nǹkan tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwa tí a fẹ́ pẹran ọdún tó yẹ ká mọ̀, àwọn àlàyé tá a ṣe fúnra wa, kí ọba dẹ́dà kí ó ṣe níwàwọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله